Lift your voice and just begin to exalt the Lord. Ẹ ká gbóhùn wa sókè sí Ọlọ́run yìí. Ọba tó lágbára lórí ohun gbogbo. Ọba tó lágbára lórí ayé rẹ. Ọba tó lágbára lórí iṣẹ́ rẹ. Ọba tó lágbára lórí ayé àwọn ọmọ rẹ gbogbo. Lift your voice and just worship Him. Ẹ ká gbóhùn wa sókè ká yìn fún iṣẹ́ ìyanu rẹ̀ sẹ́. Olúwa ṣeun lórí ayé mi. Olúwa ṣeun lórí ilé mi. Olúwa ṣeun ní gbogbo ọ̀nà fún mi. Somebody thank Him. Somebody appreciate Him. Somebody appreciate the Lord. Let's lift our voice and thank Him. Ẹ ká gbóhùn wa sókè sí Ọlọ́run yìí. Ọba tó pọ̀ nípa àti agbára. Ọba tó ní gbogbo agbára lọ́wọ́. Ọba tó ní gbogbo ìyìn lọ́wọ́. Lift your voice and just give that praise to Him. Ẹ ká gbóhùn wa sókè sí Ọlọ́run yìí. Olúwa ṣeun fún ètò rẹ èyí tó fi pa mí mọ́. Fún ètò rẹ èyí tó fi dá mi sí. Fún ètò rẹ tó fi dáàbò bò mí. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ kó dúpẹ́ lọ́wọ́ Jésù yìí. Ọba tí òjò bàjẹ́, ọba tí òjò dàrú. Ọba tó ṣàánú fún ayé rẹ ni. Thank Jesus for the grace. Thank Jesus for the love. Dúpẹ́ fún oore ọ̀fẹ́ yẹn. Bẹ́ẹ̀ ká dúpẹ́ fún àánú ńlá yẹn tá a rí gbà lọ́wọ́ Ọlọ́run yìí. Lift your voice and give that praise to Him. Lift your voice and worship Him. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí pé Olúwa ṣeun. Aláàbò mi ò mà ṣe o. Olùpamọ́ mi ò ṣe. Olùgbàlà mi ò mà ṣe. Àtìlẹ́yìn mi ò mà ṣe o. Dúpẹ́ lọ́wọ́ Jésù yìí fún ohun tó ń ṣe. Let's lift our voice and bless Him. Ó tó bẹ́ẹ̀, ó jọpẹ́ lọ. Ọ̀rọ̀ mi tọ́pẹ́, ó jọpẹ́ lọ. Dúpẹ́ lọ́wọ́ Jésù yìí, ọ̀rọ̀ wa tọ́pẹ́, ó jọpẹ́ lọ níwájú Olúwa. Let's give that praise to Him. Let's give that honor to Him. Ẹ ká sọ fún Ọlọ́run pé Ọlọ́run, mo dúpẹ́ o fún ohun tó ń ṣe lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́ lọ́wọ́ lọ́wọ́. Ọlọ́run, mo dúpẹ́ o fún ohun tó ń fi ayé mi ṣe. Ọlọ́run, mo dúpẹ́ fún àrà tó ń fa ayé mi dá. Ọba tí òjòjú ó tì mí. Let's lift our voice to God. Ọba tí òjòjú ó tì ọ́. Ọba tí ò jẹ́ kí ọba tí ò jẹ́ ayé ó yọ̀ ọ́. Can we thank the Lord? Can we appreciate Him? Can we say to Him, Olúwa ṣeun fún oore rẹ lórí mi. Olúwa ṣeun fún oore rẹ lórí ayé mi. Olúwa ṣeun fún oore rẹ nínú ilé mi. Olúwa ṣeun fún ògo rẹ. Olúwa ṣeun fún ẹwà rẹ. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Dúpẹ́ lọ́wọ́ Jésù. Alágbára gíga, mo yàn ọ́. Ọba ńlá, mo gbé ọ ga sẹ́. Jésù ṣé o. Ẹlẹ́rù ní. Ògo yẹ ọ́. Dúpẹ́, ká dúpẹ́ sẹ́. Ẹlẹ́rù ní. Bàbá, mo mọpẹ́ wá o. Ó ṣé. Ó ṣé o bàbá. Ó màmá. Ṣé o ẹlẹ́rù níyì. Ẹlẹ́rù níyì. Ó bóyá ẹlẹ́dàá wa.
Ẹrù ní. Ó góyà ẹlẹ́rù ní. Ó góyà ó ṣe ó yóò bàbá ó màmá ṣé o ṣé o ó ṣé o bàbá ṣe ó màmá ṣé o. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó ṣàánú fún ọ. Dúpẹ́ lọ́wọ́ Jésù. Jésù ò ṣé o. Ẹni máa ń Ísírẹ́lì ò ṣé o. Jésù ò ṣé o. Mo mọpẹ́ wá. Ẹ ṣé o. Ẹ ṣé o. Olúwa, mo mọpẹ́ mi wá. Ẹ ṣé o. Ẹ ṣé o. Olúwa. Óyá óyá, àmọ́pẹ́ wá. Ẹ ṣé o. Ẹ ṣé o. Olúwa, àmọ́pẹ́ mi wá. Ẹ ṣé o. Ẹ ṣé o. Óyá óyá, Olúwa. Abániṣe òde ọ̀run ńlá. Ọlọ́wọ́ gbọgbọrọ Olódùmarè bàbá mi o. Jésù àkọ́dá ìbẹ̀rẹ̀ ohun gbogbo, Ọlọ́run ńlá. Óyá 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 óyá, lórí iṣẹ́, lórí ọmọ, lórí ẹbí, lórí ará. Mo mọ́pẹ́ wá. Ẹ ṣé o. Ẹ ṣé o. Olúwa, mo mọ́pẹ́ mi wá. Ẹ ṣé o. Ẹ ṣé o. Óyá óyá o. Mo mọ́pẹ́ wá ní mo mọ́pẹ́ wá. Ẹ ṣé o. Ẹ ṣé o. Olúwa, mo mọ́pẹ́ mi wá. Ẹ ṣé o. Ẹ ṣé o. Óyá óyá Olúwa. Kábíyèsí ọba ńlá bàbá mi o. Ọwọ́ rẹ dà, ijó rẹ dà sẹ́. Ọba tó ń gbọ́ àdúrà, ìyanu ọ̀rọ̀, Olódùmarè àkọ́dá. Óyá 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 óyá, dọ́ dúpẹ́ lọ́wọ́ rẹ̀. Bàbá, mo mọ́pẹ́ wá. Ẹ ṣé o. Ẹ ṣé o. Olúwa, mo mọ́pẹ́ mi wá. Ẹ ṣé o. Ẹ ṣé o. Olúwa. Óyá óyá, ọpẹ́ wá. Ẹ ṣé o. Ẹ ṣé o. Olúwa, mo mọ́pẹ́ mi wá. Ẹ ṣé o. Ẹ ṣé o. Olúwa. Óyá, dúpẹ́ lọ́wọ́ Jésù. Óyá, dúpẹ́ Olódùmarè. Dúpẹ́. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run alààyè Olódùmarè bàbá. Óyá, fọpẹ́ fún bàbá. Kábíyèsí ọba gbogbo ayé. Bàbá ṣe gan dúpẹ́.
Gbogbo ayé. Bàbá ṣe gan, kábíyèsí ọba gbogbo ayé. Ọwọ́ rẹ̀ dà. Bàbá ṣe gan, kábíyèsí ọba gbogbo ayé. Olódùmarè. Bàbá ṣe gan lórí ọmọ, lórí aya, ọba gbogbo ayé. Dúpẹ́. Bàbá ṣe gan, ó yá mo mọ́gbá wá Olódùmarè sá, ọba gbogbo ayé, lórí ọ̀rọ̀, lórí ohun gbogbo. Bàbá ṣe gan fún ìyanu rẹ ní àṣálẹ́, ọba gbogbo ayé, fún ògo rẹ tí ó fara. Bàbá ṣe gan, kábíyèsí ọba gbogbo ayé. Bàbá ṣe gan, oníkábíyèsí ọba gbogbo ayé. Bàbá ṣe gan, kábíyèsí ọba gbogbo ayé. Bàbá ṣe gan. Dúpẹ́ lọ́wọ́ Jésù ọba tó ṣàánú fún ọ. Kábíyèsí ńlá, olórí ohun gbogbo. Lift your voice and just begin to bless the Lord. Ẹ ká gbóhùn wa sókè ká yin Ọlọ́run yìí fún ohun tí Ọlọ́run ṣe o, fún ìyanu ọ̀rọ̀ rẹ̀ lórí ayé wa. Let's thank for the grace that we have received from Him. Let's thank Him of His love, of the goodness of God, of the mercy of God over our life. Let's lift our voice in praise to Him. That Daddy, we just thank you. Olúwa, mo yìn ọ́ fún ohun tó ń ṣe nínú ayé mi, nínú ayé àwọn ọmọ mi gbogbo. Let's lift our voice and thank Him. Let's bless the Lord. Ẹ ká gbóhùn wa sókè sí Ọlọ́run yìí. Pé Olúwa ṣe, ìwọ kábíyèsí ọba gbogbo ayé o. Ìwọ tó bá lórí ohun gbogbo. Dúpẹ́ lọ́wọ́ Jésù yìí. Ìwọ tó fún mi ní ìwòsàn pípé. Dúpẹ́ lọ́wọ́ Jésù yìí. Ìwọ tó gba ayé mi là lọ́wọ́ ìyà. Lift your voice and bless Him. Gbóhùn rẹ sókè kó yìn. Dúpẹ́ lọ́wọ́ ẹlẹ́dàá rẹ sẹ́. Pé Olúwa ṣeun fún ohun tó ń ṣe lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́lọ́wọ́, fún àrà ńlá tó fayé mi dá. Lift your voice and bless Him. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Jésù yìí. Pé Olúwa mà ṣeun. Olúwa mà ṣeun. Ọba tó lágbára lórí gbogbo ṣeun. Ọba tó lágbára lórí ayé mi, ó mà ṣeun. Ọba tó lágbára lórí ayé àwọn ọmọ mi, ó mà ṣeun. Ọba tó ní ètò rere fún ayé mi, tó ní ìgbẹ̀yìn tó dá fún mi, ó mà ṣe o. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run bẹ́ẹ̀. Pé Olúwa ṣeun. Ẹlẹ́dàá mi ó ṣeun. Ẹlẹ́dàá mi ó mà ṣe. Ìwọ ni mo gbé ga lọ́wọ́lọ́wọ́. Ìwọ ni mo fi gbogbo èèyàn fún. Gbogbo ògo yẹn ó mo fi fún. Jésù ó ṣe fún ohun tó ń ṣe lọ́wọ́lọ́wọ́. Somebody lift your voice and bless Him. Ẹ̀ka gbóhùn rẹ sókè kó yin Ọlọ́run yìí. Ẹ̀ka gbóhùn rẹ sókè kó yin ẹlẹ́dàá rẹ sẹ́. Lift your voice and worship Him. Give that glory and honor to His name. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ìyanu rẹ̀ lórí ayé rẹ ni. Let's lift our voice in praise to Him. In that honor to the Lord. In that praise to the King. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Olúwa ṣeun fún ètò rẹ sẹ́, fún ìyanu ìwọ Ọlọ́run. Can you lift your voice and bless Him? Gbé ohùn rẹ sókè kó yìn pé Olúwa ṣeun fún àlàáfíà rẹ lórí ayé mi. I thank you, O God. I bless you, O God. I worship you, O God. Fún ohun tí wàá ṣe nú ayé mi lónìí. Fún àràlá, fún ẹ̀tọ́ mi tó dá padà fún mi. Lift your voice and worship Him. Gbé ohùn rẹ sókè kó yìn. Olúwa ṣeun. Ìwọ ẹni mọ Ísírẹ́lì, mo yìn ọ́. Ìwọ ẹni mọ Ísírẹ́lì, mo gbé ọ ga.
Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Bó Olúwo ṣeun. Olùgbàlà, ó máa ṣe. Olùgbàlà, mo yìn ọ́. Olùgbàlà, mo dúpẹ́ lọ́wọ́ rẹ sẹ́. Mo dúpẹ́ fún ìyanu náà. Mo dúpẹ́ fún ògo náà. Mo dúpẹ́ fún ẹwà náà. Thank you, my Father. In Jesus' name, our Lord, we pray. Ẹ ká sọ fún Ọlọ́run. Tá a bá rí bí mo ti ṣẹ̀ sí ọ, gbogbo ohun tó ń jẹ́ kí n rí ìwọ Ọlọ́run, gbogbo ohun tó ń jẹ́ kí ògo ìwọ Ọlọ́run farahàn lórí ayé mi, gbogbo ohun tó ń jẹ́ kí ẹwà Ọlọ́run bú jáde nínú ayé wa lónìí, gbogbo tó ń jẹ́ ká rí ojú àánú yẹn gbà, ẹ ká sọ fún Jésù, Olúwa dáríjì. Let those sins be forgiven, O God. Gbogbo ẹ̀ṣẹ̀ náà, kí ẹ̀jẹ̀ Jésù kó parẹ́. Gbogbo ẹ̀ṣẹ̀ gbogbo èyí tí ò ń jẹ́ kí ọlá Ọlọ́run farahàn, that will not allow God's presence, that will not allow God's glory in our life. Ẹ ká sọ fún Ọlọ́run kọ́lọ́run kó dáríjì. Gbogbo ẹ̀ṣẹ̀ mi gbogbo, Olúwa dáríjì. Gbogbo ẹ̀ṣẹ̀ mi gbogbo, Olúwa dáríjì. Gbogbo ẹ̀ṣẹ̀ mi gbogbo, Olúwa dáríjì. Father, forgive me all my sins, all my iniquity, all my trespasses, all my transgression. Gbogbo ẹ̀ṣẹ̀ mi gbogbo that will not allow God's presence in my life, that will not allow God's glory in my life. Èyí tí ò ń jẹ́ kí ọlá Ọlọ́run farahàn lórí ọ̀rọ̀ mi o. Ask the Lord to forgive those sins right now. Ẹ̀jẹ̀ Jésù kó wẹ gbogbo ẹ̀ṣẹ̀ náà. Let the blood of Jesus begin to clean those sins, those iniquity in my heart, in my life. Ẹ̀jẹ̀ Jésù wẹ gbogbo àṣídédé mi, gbogbo àbàwọ́n mi gbogbo. All my sin in the name of Jesus. All my iniquity, gbogbo ẹ̀ṣẹ̀ mi tó ń jẹ́ kí n rí ìyanu. Somebody pray that prayer that Lord Jehovah God to forgive those sins right now in the name of Jesus. Ẹ pe orúkọ Jésù. Gbogbo ẹ̀ṣẹ̀ mi èyí tó ń jẹ́ kí n rí ògo Ọlọ́run, èyí tó ń jẹ́ kí ìyanu Ọlọ́run ṣẹlẹ̀ lórí ayé mi. Lift your voice and pray. Olúwa, dárí ẹ̀ṣẹ̀ mi jì mí. Ẹ̀jẹ̀ rẹ kó wẹ ẹ̀ṣẹ̀ mi. Let your blood cleanse my sin. Let your blood wash away my iniquity. Let your blood remove my trespasses and my transgression before you. Ẹ̀jẹ̀ Jésù kó wẹ gbogbo ẹ̀ṣẹ̀ mi. Kó wẹ gbogbo àbàwọ́n mi nù. Orúkọ Jésù dáadáa. Let the blood of Jesus. Ẹ̀jẹ̀ Jésù. Gbogbo ẹ̀ṣẹ̀ mi gbogbo. All my sins, O God, that will not allow God's presence, that will not allow the move of God over my life. Gbogbo ohun tí ò ń jẹ́ kí ìfarahàn Ọlọ́run ṣẹlẹ̀ lórí ayé mi. Èyí tí ò ń jẹ́ kí ìfarahàn Ọlọ́run ṣẹlẹ̀ lórí ọ̀nà mi gbogbo. Ẹ pe orúkọ Jésù. Ask the Lord to forgive those sins. Ask the Lord to wash those iniquity away. Ẹ pe Jésù dáadáa. Olúwa, dárí ẹ̀ṣẹ̀ náà jì mí. Ẹ̀jẹ̀ Jésù wẹ ẹ̀ṣẹ̀ mi. Let that blood of Jesus Christ clean that your sin. Purify your heart. Sanctify you. Ẹ̀jẹ̀ Jésù wẹ̀ mí lónìí. Wẹ̀ ayé mi sẹ́. Wẹ̀ ayé ọmọ mi, wẹ̀ ọ̀nà mi gbogbo. Mo lọ ńlá ló gbàdúrà kó sọ fún Ọlọ́run. Kí ẹ̀jẹ̀ Jésù ó yá, ó yá, ó yá, kó wẹ̀ ilé rẹ lónìí. Olúwa, fi ẹ̀jẹ̀ rẹ wẹ̀ mí. Olúwa, fi ẹ̀jẹ̀ rẹ wẹ̀ ayé mi. Olúwa, fi ẹ̀jẹ̀ rẹ wẹ̀ ayé ọmọ mi. Somebody pray that prayer. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa bàbá, fẹ̀jẹ̀ rẹ wẹ̀ ayé mi o. Wáyé mi o. Wáyé mi o. Óyá, bàbá, fẹ̀jẹ̀ rẹ orí mi o. Orí mi o. Orí mi o. Bàbá, fẹ̀jẹ̀ rẹ o. Wálé mi o. Wálé mi o. Bàbá. Bàbá, fẹ̀jẹ̀ rẹ wáyé mi o. Ẹlẹ́dàá mi ò, wáyé mi o. Wáyé mi o. Ẹ̀jẹ̀ Jésù kó wẹ ayé rẹ ni mò ń wí ẹ́. Gbogbo ọwọ́ ọ̀tá, gbogbo agbára òkùnkùn kó di asán.
Bàbá, fẹ̀jẹ̀ rẹ wẹ́ṣẹ̀ mi o, wẹ́ orí mi o, wẹ́ ẹ. Ó yá, gbàdúrà. Bàbá, fẹ̀jẹ̀ rẹ ayé mi o, ayé mi o, bàbá. Bàbá, fẹ̀jẹ̀ rẹ o, wẹ́ṣẹ̀ mi o, wẹ́ṣẹ̀ mi o, wẹ́ṣẹ̀ mi o. Ẹ pe orúkọ Jésù. Olúwa, dẹ̀jẹ̀ lé mi lórí. Father, wash me in your blood. Olúwa, fi ẹ̀jẹ̀ rẹ wẹ̀ ayé mi lónìí. Father, wash my life in your blood. Olúwa, fi ẹ̀jẹ̀ rẹ wẹ̀ ayé mi. Mẹ́kọ̀ọ́ pe orúkọ Jésù, ẹ̀jẹ̀ Jésù kó wẹ̀ ọ́ tọmọtọmọ. Let's lift our voice to pray to God that the blood of Jesus to wash us. Olúwa, fi ẹ̀jẹ̀ rẹ wẹ̀ mí. Olúwa, fi ẹ̀jẹ̀ rẹ wẹ̀ ayé mi. Olúwa, fi ẹ̀jẹ̀ rẹ wẹ̀ iṣẹ́ mi. Olúwa, fi ẹ̀jẹ̀ rẹ wẹ̀ ọ̀nà mi gbogbo. Orúkọ Jésù. Olúwa, fi ẹ̀jẹ̀ rẹ wẹ̀ mí. Ẹ sọ fún Jésù sẹ́. Olúwa, fi ẹ̀jẹ̀ rẹ wẹ̀ mí. Ìwọ ẹ̀jẹ̀ Jésù, wẹ̀ ayé mi. Let the blood of Jesus Christ wash me. Let the blood of Jesus Christ wash my life. Let the blood of Jesus Christ wash my dreams. Ẹ pe orúkọ Jésù. Ẹ̀jẹ̀ Jésù wẹ̀ ìran mi lónìí. Let the blood of Jesus Christ begin to wash everything that concerns you. Ọmọ ní, ọkọ ni. Olúwa, dẹ̀jẹ̀ lórí ayé mi lọ́wọ́lọ́wọ́. Ọmọlọ́run, lánàá ó gbàdúrà pé kí Jésù kó fi ẹ̀jẹ̀ rẹ̀ wẹ̀ ọ́. Olúwa, fi ẹ̀jẹ̀ rẹ̀ wẹ̀ ayé mi lọ́wọ́lọ́wọ́. Somebody pray that prayer. Ẹ̀jẹ̀ Jésù, wẹ̀ ayé mi. Gbogbo àmì kámì lórí iṣẹ́ mi. Gbogbo àmì kámì lónú ayé mi. Gbogbo àmì kámì nínú ayé àwọn ọmọ mi. Ní orúkọ Jésù, ẹ sọ fún Ọlọ́run alààyè kó Olúwa kó fi ẹ̀jẹ̀ rẹ̀ wẹ̀ lónìí. Gbogbo àmì ogun, gbogbo àmì ìtìjú, that mark of evil, that mark of failure, that mark of stagnancy, that mark of disappointment over your life, that the blood of Jesus Christ begin to wash it. Ẹ̀jẹ̀ Jésù kó wẹ̀ gbogbo àmì aláàánú àrólóore, gbogbo àmì àrólùrànlọ́wọ́. Ẹ pe orúkọ Jésù. Olúwa, fi ẹ̀jẹ̀ rẹ̀ wẹ̀. Olúwa, fi ẹ̀jẹ̀ rẹ̀ wẹ̀ ayé mi. Olúwa, fi ẹ̀jẹ̀ rẹ̀ wẹ̀ iṣẹ́ mi. Ọlọ́run, lanu gbàdúrà pé kí Ọlọ́run kó fi ẹ̀jẹ̀ rẹ̀ wẹ̀ ọ́ lọ́wọ́lọ́wọ́ báyìí. Olúwa, fi ẹ̀jẹ̀ rẹ̀ wẹ̀ ayé mi sẹ́. Lift your voice to God. Lanu gbàdúrà. Olúwa, fi ẹ̀jẹ̀ rẹ̀ wẹ̀ mí. Kazuta kandayabo kàdáka sunto katayaba. Ẹ gbàdúrà, ẹ sọ fún Ọlọ́run. Ọlọ́run, fi ẹ̀jẹ̀ rẹ̀ wẹ̀ mí ni o. Olúwa, fi ẹ̀jẹ̀ rẹ̀ wẹ̀ ayé mi. Olúwa, fi ẹ̀jẹ̀ rẹ̀ wẹ̀ iṣẹ́ mi. Olúwa, fi ẹ̀jẹ̀ rẹ̀ wẹ̀ ọ̀nà mi gbogbo. Orúkọ Jésù sẹ́. Ọlọ́run, fi ẹ̀jẹ̀ rẹ̀ wẹ̀ mí. Olúwa, fi ẹ̀jẹ̀ rẹ̀ wẹ̀ ayé mi. Ayé mi kó gbójútù. Ayé ọmọ mi kó gbójútù. Ní orúkọ, ask the Lord to wash you in his blood. Olúwa, fi ẹ̀jẹ̀ rẹ̀ wẹ̀ mí. Olúwa, fi ẹ̀jẹ̀ rẹ̀ wẹ̀ ọ̀nà mi. Lift your voice to pray. Lanu gbàdúrà. Sọ fún Jésù lọ́wọ́lọ́. Olúwa, fi ẹ̀jẹ̀ rẹ̀ wẹ̀ mí. Ask the blood of Jesus Christ to wash your life. Ask the blood of Jesus Christ to wash your dreams. Orúkọ Jésù. Olúwa, fi ẹ̀jẹ̀ rẹ̀ wẹ̀ ayé mi. Ẹ̀jẹ̀ Jésù, wẹ̀ ọ̀nà mi. Ẹ̀jẹ̀ Jésù, wẹ̀ ìpín mi lónìí. Ẹ̀jẹ̀ Jésù, wẹ̀ ayé mi lónìí. Can you lift your voice to God? Pray and talk to him. Bí kí Ọlọ́run kó fi ẹ̀jẹ̀ rẹ̀ kó fi wẹ̀ wá, kó fi wẹ̀ ayé wa, kó fi wẹ̀ ọ̀nà wa, kó fi wẹ̀ iṣẹ́ rẹ̀, kó fi wẹ̀ ayé ọmọ rẹ̀. Orúkọ Jésù, that the blood of Jesus wash me today. Ẹ̀jẹ̀ Jésù, wẹ̀ ayé mi lónìí, wẹ̀ ọ̀nà mi lónìí, wẹ̀ iṣẹ́ mi lónìí, wẹ̀ ilé mi lónìí. Ó yá, gbàdúrà. Olúwa, fi ẹ̀jẹ̀ rẹ̀ wẹ̀ mí. Olúwa, fi ẹ̀jẹ̀ rẹ̀ wẹ̀ mí. Olúwa, fi ẹ̀jẹ̀ ńlá rẹ̀ wẹ̀ mí. Olúwa, ask the blood of Jesus Christ to wash you. Ọlọ́run, fi ẹ̀jẹ̀ rẹ̀ wẹ̀ mí. Orúkọ Jésù dáadáa. Ẹ̀jẹ̀ Jésù, wẹ̀ mí lónìí. Látòrí lọ. Olúwa, dẹ̀jẹ̀ lé mi lórí. Olúwa, da ẹ̀jẹ̀ rẹ̀ lé mi lórí. Olúwa, da ẹ̀jẹ̀ rẹ̀ lé mi lórí. Lift your voice to God. Orúkọ Jésù.
Olúwa, dẹ̀jẹ̀ lé mi lórí. In the name of Jesus. Olúwa, dẹ̀jẹ̀ lé mi lórí. Gbọ́ àdúà lórúkọ Jésù Kristi. Olúwa wá sọ fún Ọlọ́run. Ọlọ́run, mo gbé ojú mi sókè sí ọ. Olúwa, dìde ìrànlọ́wọ́ fún ayé mi. Olúwa, jẹ́ ṣe, Olúwa, ṣe ibi ìsádi fún mi. Ṣe ìrànlọ́wọ́ fún ayé mi. Ọlọ́run, mo gbé ojú, I lift my eyes before you. Father, arise to help me, O God. Olúwa, dìde láti ràn mí lọ́wọ́. Olúwa, dìde láti gbèjà mi. Bẹ́ẹ̀ ká pe orúkọ Jésù bí ta wà sẹ́. Pé kí Ọlọ́run Ísírẹ́lì kó dìde láti ran ayé rẹ lọ́wọ́, láti ran ìpín rẹ lọ́wọ́, láti ran ayé ọmọ rẹ lọ́wọ́. Orúkọ Jésù. Olúwa, dìde láti ràn mí lọ́wọ́. Ẹ ká sọ fún Ọlọ́run alààyè. Olúwa, dìde láti ràn mí lọ́wọ́. Olúwa, dìde láti ràn mí lọ́wọ́. Mo fẹ́ kó o dìde ní kó o ràn mí lọ́wọ́, kó o ràn ìpín mi lọ́wọ́ ni. Ẹ pe orúkọ Jésù. Olúwa, dìde kó ràn mí lọ́wọ́. As the Lord God come down to help me in the name of Jesus. Lift your voice and pray that Lord Jehovah God to come down in his power, to come to help your dream, to come to help your life, to come to help your children. Lift your voice to God in the name of Jesus. Olúwa, yára láti ràn mí lọ́wọ́. Olúwa, yára láti ràn mí lọ́wọ́. Olúwa, yára láti ràn mí lọ́wọ́. Somebody pray that prayer. Somebody pray that prayer. Somebody pray that prayer. Somebody pray that prayer. Ẹnìkan gbàdúrà yẹn. Olúwa, yára láti ràn mí lọ́wọ́. Olúwa, yára láti ràn mí lọ́wọ́. Pray that prayer. Orúkọ Jésù. Olúwa, yára láti ràn mí lọ́wọ́. Amánà ńlá ló gbàdúrà. Bí kí Ọlọ́run kó yára láti ràn ọ́ lọ́wọ́. Father, come for my rescue. Ní kíákíá ràn mí lọ́wọ́. Olúwa, ràn mí lọ́wọ́. Olúwa, ràn ayé mi lọ́wọ́. Olúwa, ràn iṣẹ́ mi lọ́wọ́. Olúwa, ràn ayé ọmọ mi lọ́wọ́. Somebody pray that prayer in the name of Jesus. The Lord God of heaven to come to help you. Olúwa, wá ràn mí lọ́wọ́. Olúwa, wá ràn ìpín mi lọ́wọ́. Nínú ọdún tí mo wọ̀ yìí, in this very year, Olúwa, ràn mí lọ́wọ́ kó o ṣe ìgbédìde fún ayé mi. Láti ketele makata. Ràn mí lọ́wọ́, bàbá. Somebody pray that prayer. Ránṣẹ́ mi lọ́wọ́. Somebody pray that Lord God of heaven to come to help you. That Lord Jehovah God come to come and help you. To come to deliver you. To come to rescue you. Olúwa, yára láti ràn mí lọ́wọ́. Olúwa, yára láti ràn mí lọ́wọ́. Olúwa, yára láti gbèjà mi. Orúkọ Jésù. Sọ fún Ọlọ́run alààyè pé kí Ọlọ́run kó yára láti ràn ọ́ lọ́wọ́ ní ọdún yìí. Sọ fún Ọlọ́run alààyè. Olúwa, yára láti ràn mí lọ́wọ́. Olúwa, yára láti gbèjà ayé mi. Come for my rescue. Come to fight my battle. Somebody pray that Lord Jehovah God to come for your rescue. The Lord Jehovah God to come to fight your battle in the name of Jesus. Orúkọ Jésù yẹn. Olúwa, yára láti ran ayé mi lọ́wọ́. Olúwa, yára láti gbèjà mi in the name of Jesus. Pray that prayer. Pé kí Ọlọ́run kó yára láti ràn ọ́ lọ́wọ́ o. Láti dá ẹ̀tọ́ rẹ padà. Láti dá ẹ̀tọ́ ayé ọmọ rẹ padà. Pray, tell the Lord. Olúwa, yára láti ràn mí lọ́wọ́. Olúwa, yára láti gbèjà mi. Orúkọ Jésù dáadáa. Ask the Lord. Olúwa, yára láti ràn mí lọ́wọ́. Orúkọ Jésù. Olúwa, yára láti gbèjà ayé mi. Somebody pray. Olúwa, yára. Speedily, O God, come to rescue me. Speedily, O God, in the name of Jesus. Come to take every reproach of my life away. Ẹ pe orúkọ Jésù. Ọlọ́run Ísírẹ́lì, yára láti ràn mí lọ́wọ́. Olúwa Ọlọ́run Ísírẹ́lì, yára láti gbèjà mi. Àwọn Ọlọ́run ńlá ló gbàdúrà pé kí Ọlọ́run Ísírẹ́lì kó yára láti ràn ìpín rẹ lọ́wọ́ ní ọdún yìí. Orúkọ Jésù, láti ràn ìpín ọmọ rẹ lọ́wọ́. Olúwa, yára láti ràn mí lọ́wọ́. Olúwa, yára láti gbèjà mi. Gbàdúrà sẹ́ pé kí ẹni máa Ísírẹ́lì kó yára láti ràn ọ́ lọ́wọ́. Olúwa, yára láti ràn mí lọ́wọ́. Olúwa, yára láti gbèjà mi ní orúkọ Jésù.
Olúwa, yára láti ràn mí lọ́wọ́. Ọmọlọ́run, sọ kó gbàdúrà, sọ fún Ọlọ́run, Ọlọ́run Ísírẹ́lì, yára láti ràn mí lọ́wọ́. Olúwa, yára láti ràn mí lọ́wọ́. Olúwa, yára láti gbèjà mi. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ẹ sọ fún Ọlọ́run, Ọlọ́run Ísírẹ́lì, sọ ẹkún mi dẹ̀rín fún mi. Olúwa, nu omijé mi nù. Ẹ pe orúkọ Jésù dáadáa. Olúwa, nínú àdúrà, in this prayer lénìí, at this hour, ẹnìkan gbàdúrà ohun tó Ọlọ́run fẹ́ ṣe fún ọ náà ayé ẹni mò ń fi gbàdúrà fún ọ yìí pé Ọlọ́run yóò nu omijé ẹnu. Olúwa, sọ ẹkún mi di ẹ̀rín. Whatever thing that makes you to cry, Olúwa, sọ ẹkún mi dẹ̀rín. Olúwa, nu omijé mi nù nínú ọdún yìí. Olúwa, sọ ẹkún mi dẹ̀rín. Olúwa, nu omijé mi nù. Wipe away my tears in the name of Jesus. Orúkọ Jésù dáadáa. Wipe away my tears. Ẹ sọ fún Ọlọ́run Olùgbàlà, wipe away my tears. Ẹ sọ fún Ọlọ́run alààyè, wipe away my tears. Ẹ pe orúkọ Jésù. Wipe away my tears. Ẹ pe orúkọ Jésù. Wipe away my tears. Somebody pray that prayer. That Lord God of heaven to wipe away your tears. Ní orúkọ Jésù. Wipe away my tears. Orúkọ Jésù. Sọ fún Ọlọ́run alààyè. Wipe away my tears. Ní orúkọ Jésù. Wipe away my tears. Ní orúkọ Jésù. Wipe away my tears. Pray and tell the Lord. Wipe away my tears. Ní orúkọ Jésù. Late katoliema. Lati karobase. Kadori makushata. Kadori makushate. Kodonko robasa. Orúkọ Jésù dára. Wipe away my tears. Sọ fún Ọlọ́run. Wipe away my tears. Ask the Lord to wipe away your tears. Ní orúkọ Jésù. Wipe away my tears. Lateli masantiabo. Matunto robokotayaba. Rapantole makasa. Lanteri mokoshandia. Orúkọ Jésù dára. Wipe away my tears. Ask the Lord to wipe away your tears. That tears of sorrow, that tears of barrenness, that tears of disappointment. Gbogbo ẹkún àìrọ́mọbí yẹn, àìrọ́kọ yẹn o, oyún ogun ọ̀run ẹ parẹ́. Wipe away my tears. Can you pray that prayer? That Lord God of heaven to wipe away your tears. Olúwa, nu omijé mi nù. Wipe away my tears in the name of Jesus. Ẹ gbàdúrà, sọ fún Ọlọ́run alààyè. Olúwa, nu omijé mi nù. Wipe away my tears, O God. Wipe away my tears, O God. Wipe away my tears. Ẹ nu omijé mi nù. Omijé mi gbogbo. Olúwa, nù nù. Omijé mi gbogbo. Olúwa, nù nù. Wipe away my tears. Pray that prayer. That Lord God of heaven to wipe away your tears. Orúkọ Jésù yẹn ni. Olúwa, nu omijé mi nù. Omijé mi wàá nù. Nínú ọdún ìṣẹ́, nínú oṣù ìṣẹ́. Ask the Lord to wipe away your tears. In the name of Jesus. Jehovah God, wipe away my tears. Ẹ sọ fún Ọlọ́run, the Lord God of heaven to wipe away your tears. In the name of Jesus. Jehovah God, wipe away my tears. Nomijé mi nù. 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 Olùgbàlà, nomijé mi nù. Olùgbàlà, wipe away my tears. Ask the Lord to wipe it off. Your tears today, in the name of Jesus. Your tears today. Omijé mi, Olúwa nù. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Olórin ẹni pé agbára bàbá ká o, agbára Jésù ká. Agbára bàbá ká o, agbára Jésù ká. Agbára bàbá ká o, agbára Jésù ká. Gbogbo ìṣòro tó wà láyé mi o, agbára Jésù ká. Óyá óyá, agbára bàbá ká o, Gbàdúrà, sọ fún Ọlọ́run alààyè. Agbára bàbá ká o. Agbára Jésù ká gbogbo ìṣòro, gbogbo ìṣòro tó wà nílé mi o. Agbára Jésù ká. Bàbá, agbára Ọlọ́run wà síbẹ̀. Agbára Ọlọ́run wà síbẹ̀. Agbára Ọlọ́run wà síbẹ̀ o. Jésù mi kò rebi kan. Ó wà síbẹ̀ o. Agbára Jésù wà síbẹ̀. Gbogbo okun ẹ̀ wólẹ̀. Agbára Jésù wà síbẹ̀. Agbára Jésù wà síbẹ̀ o. Jésù mi kò rebi kan. Ó yá, sọ fún Ọlọ́run alààyè. Agbára Jésù wà síbẹ̀. Agbára Jésù wà síbẹ̀. Agbára Jésù wà síbẹ̀ o. Jésù mi kò rebi kan. Ó wà síbẹ̀, aláàrùn ni. Agbára Jésù wà síbẹ̀. Agbára Jésù wà síbẹ̀. Agbára Jésù wà síbẹ̀ o. Jésù mi kò rebi kan. Ẹ pe orúkọ Jésù. Olúwa, sọ agbára rẹ di mímọ̀ nínú ayé mi. Agbára tó wà síbẹ̀ yẹn. Olúwa, sọ di manifest that power in my life. Agbára Ọlọ́run tó wà síbẹ̀ yẹn. Olúwa, jọ̀ọ́ di mímọ̀ nínú ayé mi. Ẹ kó pe orúkọ Jésù dáadáa. Nínú àgọ́ ara mi, fún ìwòsàn mi, bàbá. Agbára tó wà síbẹ̀ yẹn. Lórúkọ Jésù, sọ di mímọ̀, kò gbọdọ̀ jọ́rọ̀ ẹni nìkan. Ẹ pe orúkọ Olúwa, sọ agbára yẹn di mímọ̀ nínú ayé mi. Agbára rẹ tó wà síbẹ̀. Agbára Ọlọ́run tó ń já ìdè yẹn. Agbára Ọlọ́run tó ń tú ìdè yẹn. Olúwa, sọ di mímọ̀ nínú ayé mi. Agbára rẹ tó wà síbẹ̀, sọ di mímọ̀. Ọlọ́run lánàá, ó gbàdúrà. Olúwa, sọ agbára yẹn di mímọ̀ nínú ayé mi lónìí. Olúwa, sọ agbára yẹn di mímọ̀ nínú ayé mi lónìí. Olúwa, sọ agbára yẹn di mímọ̀ nínú ayé mi lónìí. Olúwa, sọ agbára yẹn di mímọ̀ nínú ayé mi lónìí. Olúwa, sọ agbára yẹn di mímọ̀ nínú ayé mi lónìí. Olúwa, sọ agbára yẹn di mímọ̀ nínú ayé mi lónìí. Olúwa, sọ agbára yẹn di mímọ̀ nínú ayé mi lónìí. Agbára Ọlọ́run tó wà síbẹ̀ yẹn. Orúkọ Jésù. Pé kí ẹni máa Ísírẹ́lì kó sọ di mímọ̀. Agbára tí ń bo ẹni láṣìírí. Ẹ pe orúkọ Jésù. That power to manifest over your life. That power to manifest over your dreams. That power to manifest over your children. Agbára Ọlọ́run lórúkọ Jésù tó ń torí ẹni ṣe. That power that redeem life. Agbára Olúwa, sọ di mímọ̀. Agbára Ọlọ́run, Olúwa, sọ di mímọ̀. Ask Lord to manifest his power. Ask Lord to manifest the glory of him in your life, ní ọ̀nà rẹ gbogbo. Olúwa, sọ agbára di mímọ̀ lórí ọ̀rọ̀ mi. Ọmọlọ́run lánàá, ó gbàdúrà. Orúkọ Jésù. Olúwa, sọ agbára di mímọ̀. Sọ fún Jésù sẹ́. Agbára Ọlọ́run kó di mímọ̀ o. Agbára Ọlọ́run kó di mímọ̀ o. Agbára Ọlọ́run kó di mímọ̀ o. Lórí ayé ẹnu ayé ọmọ rẹ sẹ́. Agbára Ọlọ́run kó di mímọ̀ o. Lórí ọ̀rọ̀ mi, somebody pray that prayer. Sọ fún Ọlọ́run alààyè kí agbára Ọlọ́run kó di mímọ̀ ní orúkọ Jésù. Olúwa, sọ agbára rẹ di mímọ̀ nínú ayé mi lónìí. Olúwa, sọ agbára rẹ di mímọ̀ nínú ilé mi lónìí. Olúwa, sọ agbára rẹ di mímọ̀ nínú ayé ọmọ mi lónìí. Olúwa, sọ agbára rẹ di mímọ̀ ní ọ̀nà mi gbogbo. Orúkọ Jésù dáadáa. Olúwa, sọ agbára rẹ di mímọ̀. Olúwa, sọ agbára rẹ di mímọ̀. Olúwa, sọ agbára rẹ di mímọ̀. Olúwa, sọ agbára rẹ di mímọ̀ nínú ayé mi, fún ìwòsàn mi, fún ìtúsílẹ̀ mi, fún ìgbéga ayé mi, for your elevation, for your promotion, for your great things. Bí orúkọ Jésù. Olúwa, sọ agbára rẹ di mímọ̀ ní ọ̀nà mi gbogbo. Somebody pray that prayer. Somebody pray that prayer. Somebody pray that prayer. Somebody pray that prayer. Somebody pray that prayer.
Somebody pray that prayer. Ẹnìkan gbàdúrà yẹn ní orúkọ Jésù. Sọ agbára ẹ di mímọ̀ lórí ayé mi ni. Olúwa Ọlọ́run Ísírẹ́lì, sọ agbára ẹ di mímọ̀ lórí ilé mi ni. Olúwa Ọlọ́run Ísírẹ́lì, sọ agbára ẹ di mímọ̀ ní ọ̀nà mi gbogbo ni. Olúwa Ọlọ́run Ísírẹ́lì, sọ agbára ẹ di mímọ̀ nínú ilé mi sẹ́. Olúwa Ọlọ́run Ísírẹ́lì, sọ agbára ẹ di mímọ̀ nínú ayé ọmọ mi gbogbo. Olúwa Ọlọ́run Ísírẹ́lì, ask the Lord to manifest his power. Ask the Lord to manifest his power. Agbára ńlá yẹn èyí tí ń dá ìkólọ padà. Agbára ńlá yẹn èyí tí ń mú ìrìnrìn àrìnyè sẹ́. That power that will release my glory to me. Èyí tó dá ògo mi padà fún mi. That will release my blessing to me. That will release my joy to me. That power, that power, that power that revive, that power that restore. Agbára tí ń dá ẹ̀tọ́ ẹni padà. Agbára tí ń dá ìkólọ ẹni padà. Ọmọlọ́run lanu gbàdúrà. Agbára ẹ̀kọ́ lọ́run kó dá padà. Lekoto lè makata. Lekoto lè makatele. Repoto koshokotoya. Rapeto kondokoto kelebo. Ní orúkọ Jésù. Agbára tí ó fún ayé ẹ ní ìkólọ ẹni padà. Ní orúkọ Jésù. Agbára tí ó sọ ọ̀rọ̀ rẹ dayọ̀ sẹ́. Ní orúkọ Jésù. Ọba tó pọ̀ ní pàtàgbára. Lè tó lè máa síndẹ̀ra. Lè tó rí máa sando yaba. Lè kándélé mokota yaba. Ẹ pe orúkọ Jésù. Agbára kó dá ìkólọ padà fún mi o. Agbára kó yanjú ọ̀rọ̀ mi. That power tó wà síbẹ̀ yẹn. That power that still remain the same. Agbára tí ò yí padà yẹn. Fi yanjú ọ̀rọ̀ ayé àwọn èèyàn yìí. Change the story of their life. Change their dreams of their life. In Jesus' name we pray. Ẹ pe orúkọ Jésù. Ẹni tó ń fi àjẹ ọ̀tá tó ń fi àjẹ ayé ẹni. Like he is doing one thing in our life. Ó ń fi agbá màá dẹ̀ dènà ẹ. Màá dẹ̀ dí ẹ lọ́wọ́. Mi jẹ́ kó bímọ. Nǹkan kan ló ń fi hàn fún ayé ẹni. Is flexing one thing in the life of someone. Ẹni tó sọ pé màá dẹ̀ bọ̀nà ẹ jẹ́. I will scatter your way. I will not let you move forward. I will not let you think great things happen for you. I will not let you see the glory of God. Nǹkan kan ló fi hàn. Ó fa agbára rẹ̀ hàn ni. Ẹ wá pe orúkọ Jésù náà, call the name of Jesus Christ. Agbára yẹn kó bàjẹ́ lónìí. Agbára yẹn lórí ayé mi. That power in my life. Ẹni tó lè ò lè rọ́mọ bí yẹn, is showing up of his power. Ó ń fi agbára ẹ̀rín máa dènà ẹ, máa dí ẹ lọ́wọ́, máa jẹ ẹ́ níyà. Hallelujah. Máa mi jẹ́ káwọn ọmọ gbérí. Mi jẹ́ kó láṣeyọrí. Is showing forth his, ó ń fi agbára rẹ̀ hàn ní. Wá porúkọ Jésù. Now you call upon the name of the Lord. Agbára yẹn kó di asán lórí mi. Agbára yẹn kó bàjẹ́. Agbára yẹn kó bàjẹ́. Nínú ìgbèkùn yẹn mo kúrò. In that bondage, my life is released. Ẹni tó lo agbára yẹn lórí ayé mi sẹ́. Ìwọ ọwọ́ olùdènà. That power lórí mi sẹ́, lórí ayé àwọn, that power that the enemy is using upon your life. Agbára náà kó di asán. Ẹ sọ fún Jésù sẹ́. Olúwa, sọ agbára yẹn di asán. Olúwa, sọ agbára yẹn di asán. Agbára yẹn kó mófo. Agbára yẹn kó mú òfo. Agbára yẹn kó mú òfo. Agbára yẹn kó di asán lórí ilé mi. Ọmọ náà lanu gbàdúrà. Agbára yẹn kó di asán lórí iṣẹ́ mi. Agbára tí ọ̀tá ń lò láti dí ìran mi lọ́wọ́. Agbára tí ọ̀tá ń lò láti dí ògo Ọlọ́run lọ́wọ́ nínú ayé mi. Ẹ pé orúkọ Jésù. That power, that very power. Agbára yẹn gangan ní orúkọ Jésù. Ọ̀run kó sọ agbára yẹn di asán. Ọ̀run kó bà agbára náà jẹ́. Let that power be destroyed. Kò gbúdọ̀ ṣiṣẹ́ mọ́. Kò gbúdọ̀ ṣiṣẹ́ lórí ilé mi mọ́. Kò gbúdọ̀ ṣiṣẹ́ nínú ayé mi mọ́. Ẹ pe orúkọ Jésù. Agbára yẹn ò gbúdọ̀ dààmú mi mọ́ o. Ní orúkọ Jésù. That power that the enemy is using against your life, against your children, against your dream, that power the enemy is using to torment your life, to torment your home, let that power begin to be destroyed. Olúwa, dáná sun agbára yẹn. Olúwa, dáná sun agbára yẹn. Olúwa, dáná sun agbára yẹn.
Olúwa dáná sun agbára yẹn. Lànà gbàdúrà kí Ọlọ́run Ísírẹ́lì kó dáná sun agbára yẹn. Agbára yẹn kó laná o. Agbára yẹn kó gbiná sọnù. Agbára yẹn kó laná. Agbára yẹn kó gbiná sọnù. Lànà gbàdúrà. Agbára yẹn tí ọ̀tá ń lò lórí ayé mi. Agbára yẹn èyí tí ẹni ẹ̀jẹ̀ ní òkùnkùn lò lórí ayé àwọn ọmọ mi. Ní orúkọ Jésù ti Násárẹ́tì, agbára yẹn kó gbiná. Let that power be destroyed. Kò gbúdọ̀ ṣiṣẹ́ mọ́. Kò gbúdọ̀ ṣiṣẹ́ nú ayé mi mọ́. That power should not manifest anymore. Agbára yẹn kó di asán lónìí. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Olúwa, sọ alágbára di aláìlágbára lórí ayé mi. Alágbára yẹn tó ní pé ẹ o, òun ní agbára láti mú ayé ẹ mọ́lẹ̀. Alágbára tó sọ pé òun ní agbára láti mú ayé ọmọ, láti mú ògo mọ́lẹ̀. Ọlọ́run ò sọ pé òun alágbára, òun lágbára jù wọ́n lọ ni. Tọ́lọ́run ò bá sọ pé bẹ́ẹ̀ ni, Ọlọ́run ò sọ pé ọ̀tá ò lágbára, ṣùgbọ́n òun ní agbára jù wọ́n lọ. Ọlọ́run gan mọ̀ pé òun fún Sátánì lágbára. Òun mọ̀ Sátánì ò lágbára kankan, Ọlọ́run ló fún. So the power that Satan is using is from God too. Torí Ọlọ́run, God created him. So the power that Satan is using is from God, but he channeled it to begin to do bad things. Ó bẹ̀rẹ̀ sí lò ó láti ṣe ibi. Ẹ pe orúkọ Jésù. Agbára yẹn kó wá di asán lónìí. Olúwa, gbàgbára lọ́wọ́ alágbára lórí ayé mi. That strong man, daddy, daddy, destroy the power of the strong man in my life. Agbára alágbára lórí ayé mi, Olúwa, sọ di asán. Make that power powerless. Kò gbúdọ̀ ṣiṣẹ́ mọ́. Agbára tí ọ̀tá ń lò láti jẹ ọ́ yà yẹn kò gbúdọ̀ ṣiṣẹ́ mọ́, kò gbúdọ̀ ṣiṣẹ́ lórí ọmọ mọ́. Agbára tí ọ̀tá ń lò tí ò jẹ́ kí iṣẹ́ yẹn bọ́ sí, èyí jẹ́ kó tó bá ń ṣe kò jẹ́ kó níyanjú. Agbára yẹn líkàdólè máa ó ṣàdáyàbá kò nání máa ó sàtúndàkàtè lè kó robo kó taka dagabagaba. Agbára tí ọ̀tá ń lò lórí ayé mi, agbára tí ọ̀tá ń lò lórí iṣẹ́ mi, agbára tí ọ̀tá ń lò ní ilé mi, ní orúkọ Jésù, that power that the enemy is using in my life, ẹ pe orúkọ Jésù. That power that the enemy is using in my home, that power that the enemy is using in the life of my children, agbára tí ọ̀tá ń lò lórí mi, ọ̀run ẹ sọ́ di asán. Ọ̀run ẹ sọ́ di asán. Ó yá, agbára yẹn kó bàjẹ́ o. Agbára yẹn kó di asán ní orúkọ Jésù. Agbára tí ọ̀tá ń lò tí ò jẹ́ kí iṣẹ́ yẹn bọ́ sí, agbára tí ọ̀tá ń lò tí ò jẹ́ kí ọmọ yẹn dìde, agbára tí ọ̀tá ń lò tí ò jẹ́ kí ire yẹn fọhùn, ọmọ náà lanu gbàdúrà. Agbára yẹn kó di asán lónìí. Olúwa bà agbára yẹn náà jẹ́. Agbára yẹn kó di asán o. Olúwa bà agbára náà jẹ́. Agbára yẹn kó di asán. Olúwa sọ agbára yẹn dòfo lónìí. Olúwa yí agbára náà dànù. Olúwa yí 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 dànù. Láti tètè àdá kadoli makushata kosondo yẹ katekete manuna makushetelia kodori makushadayaba koshontori masikeyabo lekondoli makushatayabo leteli makusateliba ropoto teketeli mashetebo latiketeli makushata borobokotontori masite rapatutelebo. Gbàdúà. Agbára ẹ kó di asán. Agbára ẹ kó di asán. Agbára ẹ kó di asán. That power that they are using in my surrounding, agbára tí ọ̀tá ń lò ní àyíká àtàyídà rẹ̀, in all your ways, ní orúkọ Jésù, ìwọ agbára ẹ laná lónìí. Agbára ẹ laná lónìí ní orúkọ Jésù. Agbára ẹ kó laná. Kó Olúwa kó fi àjùlọ agbára yẹn ní orúkọ Jésù. Gbọ́ àdúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Sèwúrà kérúbù ó lérí mọ́ Ẹ̀sìkáyà pé àníṣe Òun bọ̀ láti wá bà tiẹ̀ jẹ́ o. And he mentioned many things to Hezekiah, saying, "I have defeated many other gods." Pé òun pé Ọlọ́run lẹ gbẹ́kẹ̀lé. Òun ti fi àwọn ọlọ́run kan ṣe yẹ̀yẹ́ rí o. Òun ti fi àwọn ọlọ́run kan ṣe yẹ̀yẹ́ rí. Pé ṣé pé Ọlọ́run ló sọ pé kó gbèjà ẹ, gbàgbé ẹ̀, just give up and surrender. Let me invade that country. Òun bọ̀ láti wá gba orílẹ̀-èdè yẹn. Ṣùgbọ́n tí wàá gbàgbé pé Ọlọ́run ju Ọlọ́run lọ. Ọlọ́run àwọn ọlọ́run ni Hezekiah gbẹ́kẹ̀lé. Ohun tí Sẹnakérúbù gbàgbé nìyẹn. Ọ̀tá rẹ lónìí, ó ti gbàgbé pé ó ní ẹnìkan ètí ń ṣe Ọlọ́run àwọn ọlọ́run. Senakérúbù gbàgbé bẹ́ẹ̀. Ní orúkọ Jésù, bí ìtìjú ṣe mú Senakérúbù, ètí ojú tì í, gbogbo ọ̀tá ilé, every enemy of our life, every enemy of our dream, ìtìjú kó mú lónìí. Àmín, ṣàmín dáadáa. Ilé àmàkùsà ogun yẹn ní parupati kẹtẹkẹtẹkẹtẹ màkúndà yabako sàté. Ṣèbí ọ̀rọ̀ Ọlọ́run sọ pé òun ó fi àmì hàn láàrin àwọn tó ń sin òun. Senakérúbù gbàgbé pé ẹni tí Hẹsikáyà ń ké pè, Ọlọ́run àwọn ọlọ́run ni, alààyè ni, kò sí ń ṣe Ọlọ́run òkú. Bẹ́ẹ̀ ni Ọlọ́run yẹn, and that God manifests his power. Ó gba Hezekiah, ó gbà làtúntòkótótó yàrá, ó gbà lọ́wọ́ Senakérúbù ní orúkọ Jésù. Ọlọ́run tó ju Ọlọ́run lọ, èyí tá a sátọ̀, ní orúkọ Jésù, kó gbà ọ́ lónìí. Let that God deliver you. Let that God deliver you. Kó dójú ti agbára yẹn, kó dójú ti ipá yẹn, kó dójú ti agbára yẹn, agbára tó ní kí ayé ẹni má gbèrí ní orúkọ Jésù. That power that is denying you of your progress, that is denying you of your success, that is denying you of your glory, let God put that power to shame. Ọ̀run dójú ti agbára yẹn o. Ọ̀run kó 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 dójú ti agbára yẹn o. Ní orúkọ Jésù, ọ̀run kó dójú ti agbára yẹn. Ọ̀run kó dójú ti agbára yẹn. Ọ̀run kó fi ogun yẹn ṣe yẹ̀yẹ́. Ogun lẹ́yìn, ọ̀run kó fi ṣe yẹ̀yẹ́ ní orúkọ Jésù. Let God shame your battle. Let God shame that battle, that battle of that barrenness, that battle of that disappointment, that battle of that failure, that battle of that stagnancy. Ọ̀run kó dójú tì. Ọ̀run kó dójú tì. Ọ̀run kó dójú tì. Ọ̀run kó dójú tì ogun yẹn, ogun àìsàn yẹn, ogun àìrọ́mọbí yẹn o, ogun àìríwèé gbélú yẹn ní orúkọ Jésù, ogun ọjọ́ pípẹ́ yẹn, ogun ilé yẹn, ogun òde yẹn, ọ̀run dójú tì. Ẹ gbàdúrà, ọ̀run kó dójú tì ní orúkọ Jésù, torí pé o ti fi Ọlọ́run àwọn ọlọ́run ṣe ìsádi. You have made the King of Kings to be the Lord. You have made the Lord of Lords to be your refuge. Let every battle of your life be shamed today. Be shamed today. Be shamed today. In the name of Jesus. Let every battle of your children be shamed today. In the name of Jesus. Torí pé a ti fi Ọlọ́run àwọn ọlọ́run ṣe ibi ìsádi wa. Sẹnakérúbù lérí, ó lérí ogun mọ́, ó lérí ogun mọ́ Hezekiah. Ṣùgbọ́n ó ti gbàgbé pé Ọlọ́run àwọn ọlọ́run ní Ọlọ́run Hezekiah. Ó lóun mú àwọn ọlọ́run kan, ó lóun fi wọ́n ṣe yẹ̀yẹ́, òun kó wọn lórí, òun kó wọn lóìkógun ní kàdó kàtútẹ̀kẹtẹ̀ borabati tẹ̀kẹ́tò lẹ́màsàtà bàkútẹ̀kẹ́lì makuṣàtà bẹ́kọ́ndọ́lì makada. Gbogbo ogun àìsàn, gbogbo àìrọ́mọbí, failure, stagnancy that is challenging our God, ètò ń pe Ọlọ́run wa níjà, Ọlọ́run kò fi ìjà fún, kò fi ìjà fún, kò fi ìjà fún, kò fi ìjà fún, kò fi ìjà fún. Alágbára ètí ń pe Ọlọ́run rẹ níjà, ọ̀run kò fi ìjà fún lónìí ní orúkọ Jésù. Ogun yẹn kó sá lọ. Let that battle be over. Ìrànlọ́wọ́ yẹn kó dé. Let that help come. Ìyanu yẹn kó ṣẹlẹ̀. Let that power manifest. Ògo Olúwa kó bú jáde. Ẹwọ Olúwa kó bú jáde. Ìyanu Olúwa kó bú jáde. Bẹ́ẹ̀ ni ó sì rí láì lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín.
Gbogbo alágbára yín, kọ́lọ́run kó bẹ̀ sí tẹrí wọn bá. Ẹ sọ fún Ọlọ́run, ọ̀nà àbáyọ táyé sọ pé kò sí fún mi, Olúwa lànà ẹ̀ lónìí. That your way out that the enemy say no, you can't get anymore. Gbàgbé ẹ̀. Ọ̀nà àbáyọ lórí iṣẹ́ mi tí ayé sọ kò sí fún mi. Ibẹ̀ ni àjùlọ Ọlọ́run ti wá. Ibẹ̀ ni àjùlọ Ọlọ́run ti wá. Ọ̀tá sọ bẹ́ẹ̀ pé àwọn ti pé ẹ gbàgbé ẹ̀. Ibẹ̀ ni àjùlọ Ọlọ́run ti wá. Ọ̀nà àbáyọ mi tí ayé sọ pé kò sí fún mi, my way out. Wọ́n ní wọ́n kú sọ bẹ́ẹ̀. Psalm 3 talks about it. Only they are saying there is no help for him in God. Pé kò sí ọ̀nà fún mọ́. Ọ̀nà àbáyọ, ọ̀nà ìgbédìde mi táyé sọ kò sí fún mi. Pé gbàgbé ẹ̀. Ọ̀nà ìṣeré, my way out to my place of glory that enemy say no. My fruitfulness that enemy say no, that it can never happen anymore. Pé àti bímọ mi kò lè ṣẹlẹ̀ mọ́. Ọ̀nà àbáyọ mi táyé sọ kò sí fún mi. Ẹ pe orúkọ Jésù bí tẹ wà sẹ́. Ọlọ́run bẹ̀ ṣe lànà yẹn báyìí o. Ọ̀nà àbáyọ táyé sọ kò sí fún ìran mi mọ́. Ọ̀nà àbáyọ táyé sọ kò sí fún ayé mi lónìí. Níbo ló wà? Pe orúkọ Jésù yẹn. Ọ̀nà àbáyọ yẹn o, táyé sọ pé kò lè là mọ́. Ọ̀nà ògo rẹ táyé sọ pé kò lè là mọ́. Ilé àlàbàkú sàtẹ́lì mọ̀kàtà. Àìsàn yẹn táyé sọ pé ò lè sàn bẹ̀ mọ́. Ní orúkọ Jésù, àjùlọ Ọlọ́run kò fi hàn lọ́wọ́lọ́wọ́ báyìí o. Begin to experience God's glory, the favor of God, in the name of Jesus. Thank you, righteous God. In Jesus' name, our Lord, we pray. Now tell the Lord, Lord, be merciful unto me, bless me, and let your glory, let your face shine upon me. Olúwa, ṣàánú fún mi nínú àdúrà yìí. Bùkún mi, kó sì jẹ́ kí ojú tiẹ̀ kó mọ́lẹ̀ sí mi lára. Gbogbo ojúkójú tó ń wo ayé mi lónìí, kó mú kó. Can you turn that to prayer? Can you turn that to prayer? Pé kí Ọlọ́run kó ṣàánú fún ọ. Pé kí Ọlọ́run kó bùkún ọ. Pé kí ojú Ọlọ́run kó mọ́lẹ̀ sí ayé rẹ lára. Can you lift your voice and pray? Olúwa, ṣàánú fún mi. Bùkún mi. Jẹ́ kí ojú rẹ kó wá mọ́lẹ̀ sí ayé mi lára látòní lọ. Ọmọ náà ńlá ni ó gbàdúrà kó sọ fún Jésù. Olúwa, ṣàánú fún mi nínú àdúrà yìí, in this prayer. Nínú ọdún yìí, ṣàánú fún ayé mi. Àánú ni. Ask God for the mercy of God. Kó o sì bùkún mi. Ayé mi jọ̀ọ́ ní ìbùkún. Iṣẹ́ mi jọ̀ọ́ ní ìbùkún. Jẹ́ kí làálàá mi lórí ọmọ kó ní ìbùkún. O ò gbọ́dọ̀ ṣe lásán o. You will not do it in vain. And jẹ́ kí ojú tiẹ̀ kó wá mọ́lẹ̀ sí mi ní ara. Mi ò gbọ́dọ̀ rí inú òkùnkùn mọ́. Kó rí bẹ́ẹ̀. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa, I don't know why I'm doing this. Is there any way you can get a juice and get a bread quickly? Ǹjẹ́ ó ṣeé ṣe pé kó o mú búrẹ́dì àti juice kíákíá? Pápápá. Ṣó ṣeé ṣe? I'll give you 1 minute to get it. I know. I don't know why. I just keep on having that thing in my spirit. And I said, "Ah, no, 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 I'm not ready for this today." But they keep on coming. And if you don't have it, take it later on. Get it quickly. It's possible. Hallelujah. If it's possible to just get a juice or bread or omi, ohunkóhun tó bá wà lẹ́gbẹ̀ẹ́, or cookie, you have cookie beside you. Hallelujah. You can get it quickly. Ǹjẹ́ ẹ lè ní? Hallelujah. Can you do that quickly? If you know, you know what you want to do quickly. Mo fẹ́ ká rántí ohun tí Jésù ṣe ni kó lè mú ìyanu rẹ wá kíákíá. Hallelujah. If you can do that, do that quickly. Tó bá ṣeéṣe. Are you ready for that? Any comment? Let me see comment. Do you have it available? Ǹjẹ́ a ti ní àwọn kí n dúró? Hallelujah. Hallelujah. Hallelujah.
Hallelujah. If you are ready, just say you are ready. Okay. People are ready. Okay. And if you don't have it, don't worry. Ah, yeah, pastor yóò wá sọ fún mi tẹ́lẹ̀tẹ́lẹ̀ o. Oh, gbogbo àdúrà tí mo ti wá gbà báyìí o, kí ló wá ń ṣẹlẹ̀ báyìí? Later on, take it and take it by faith. Hallelujah. Ẹ o. Olúwa Ọlọ́run Ísírẹ́lì, ìwọ Jésù tí ń ṣe olùwòsàn ńlá, our Lord, our God, the King of Kings and the Lord of Lords. Wọ́n tó ní agbára lórí ohun gbogbo. Èyí ní ara rẹ àti èyí ní ẹ̀jẹ̀ wọ Jésù, èyí tó ta lórí igi àgbélébùú. Ó sọ ní ó ní tá a ṣe ní ìrántí ìwọ Ọlọ́run. Do it often as you do it. Gbàtẹ́ bá ṣe, ẹ ṣe ní ohun tó ṣe fún wa. Do it in remembrance of me. Remembrance of you for what, O God? Fún ìdí wo ni? Fún kí la fẹ́ rántí ẹ fún? Àárí orí àrùn. Ṣùgbọ́n ohun tó ṣe fún ìgbàláyé wa ni. Tí ọ̀rọ̀ rẹ sọ fún wa pé ó ṣe fún wa, tá a sì fi ìgbàgbọ́ gbàgbọ́ pé yes, this is what you have done for us. Ọ̀rọ̀ rẹ sọ pé ó kú fún wa. Ọ̀rọ̀ rẹ sọ pé ó kú fún wa ká lè yè. Your word told us that you die for us and that we may live. Ọ̀rọ̀ rẹ sọ pé wọ́n nà ẹ́, pé nípa ìnà yẹn you are beaten, you are chastised, pé nípa ìnínà yẹn ni àwa mú ara dá. Oh, thank you, my daddy. Thank you, Jesus. Ọ̀rọ̀ yẹn sọ pé ní orúkọ rẹ̀ bí a bá ti pè ọ́, pé ìwọ Ọlọ́run yóò dáhùn, that you will answer us. Pé ìwọ Ọlọ́run yóò dáhùn. Pé ìwọ Ọlọ́run yóò dáhùn. Ọ̀rọ̀ rẹ̀ sọ pé tá a bá ti jẹ́ kíní pé orúkọ bá ti pè ọ́ pé ìwọ Ọlọ́run yóò dáhùn, and we believe it. Ọlọ́run á rántí ohun tó wá ṣe yẹn. We remember those things that you have done and we call it to manifestation in our life. A pè jáde fún ayé wa ni. Pé kí ọ̀rọ̀ tó ohun tó ṣe yẹn tá a ká máa rántí ẹ̀ fún yẹn, pé kó wá di mímọ̀ nínú àgọ́ ara, kó di mímọ̀ nínú ẹni tó ń wá ọmọ. Ohun tó sọ pé ó ṣe yẹn, ó ní you came to save us. You came to deliver us, to shine light upon our life. You came to forgive us of our sin. Pé do it often as we do this, we do it in remembrance of ohun tí ìwọ Ọlọ́run ṣe. Now we do it now. Àwa béèrè fún ìyanu bẹ̀. We ask for the miracle of it. A béèrè fún ìyanu ẹ̀jẹ̀ yìí àti ẹran ara yìí la béèrè fún. The power behind it, the forgiveness behind it, and mercy behind it. Bá a ṣe jẹ́ kó di ìyè, kó sì di agbára, kó sì di ògo. Thank you, good God. In Jesus' name we pray. Amen. Take it, take it, take it, take it, take it, take it. Dúpẹ́. Labalábá tó máa ń fò lórí ayé yẹn o, ọ̀run mú mọ́lẹ̀ látòní lọ. Àmín, ṣàmín dáadáa. Labalábá tó máa ń fò lórí ayé yẹn o, ọ̀run mú mọ́lẹ̀ látòní lọ. Ọ̀run lónìí, from as on today, agbára ẹ̀ bàjẹ́, ó di asán. Ogun yẹn tẹríba lónìí in the name of Jesus. Give thanks as you take the blood, give thanks. Olúwa, mo dúpẹ́ fún ẹ̀jẹ̀ náà àti ìwòsàn fún ayé mi, fún ayé àwọn èèyàn yìí. Thank you, Jesus. Thank you, everlasting Father. Kó di ìyè fún yín o. Ọ̀rọ̀ Ọlọ́run kó ṣẹ mọ́ yín lára. Kẹ́ ẹ rí ìyanu. Kójú ẹ̀mí yín kó ṣí. Let your spiritual eyes open. Kí ìwòsàn àgọ́ ara kó farahàn. And let there be miracle of your word, O God. In Jesus' name we pray. Amen, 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 amen. Bèrè ohun tó fẹ́, ask God for what you need. Ask God for what you need. Ask God for what ẹ bèrè ohun tẹ́ fẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ọlọ́run yóò fi ayé rẹ̀ ṣe ẹ̀rí. The Lord will make your life to be a testimony. Ó di ẹ̀rí láwùjọ àwọn ènìyàn. Ẹ o, Now, Lord will turn you to a testimony among men. Ó di ẹ̀rí láwùjọ àwọn ènìyàn. Ayé rẹ yóò di ẹ̀rí. Thank you, Holy Spirit. In Jesus' name we pray. Amen. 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 Hallelujah. Praise the Lord. Bẹ́ẹ̀ ni ó sì rí fún yín. Ọ̀rọ̀ rẹ̀ yóò wá sí ìmúṣẹ. Láì lórúkọ Jésù Kristi. Olúwa wa, àmín, àmín, àmín lórúkọ Jésù. By God's grace, I want you to maybe as from next week, I don't know. Also, I want to get oil and mi mọ̀ bóyá is for today, but I can see the time. But mo fẹ́ ẹnu ọ̀nà rẹ. I know it's not from today. Maybe as from next week or tí bá maybe if I have that the same thing again tomorrow, and we begin to pray like I want you to put boundary. Bẹ́ẹ̀ kó o fi ààlà sí ogun ọ̀tá nínú ilé pé láti inú ilé lọ, ìwọ ọ̀tá, this is your boundary, ó wọ bí mọ́ o. And I will pray upon that oil, and you exercise faith by going and put a boundary between ìwọ àṣetì, ó wọnú ilé mọ́. Ohun tó máa ń ṣẹlẹ̀ nínú ilé yẹn tó máa ń rí yẹn, wá sọ pé ó wọnú ilé mọ́. Láti lọ iṣẹ́ rẹ̀ bàjẹ́. Bẹ́ẹ̀ ni ó sì rí. Jésù Olúwa wa, àmín. I cover that water by the blood of Jesus. So by next week, maybe next week, if I have the same instruction tomorrow, I don't know, but I believe by maybe next week we begin to pray upon the oil. Pé kí Ọlọ́run kó dáwọ́lé òróró yẹn, kó jẹ́, and you begin to put a new mark upon yourself. Mo gba àmì tuntun. Mo gba àmì tuntun. Oh, okay, yes. Oh, thank you, my daddy. So maybe next week, so for 7 days, you begin to put that mark upon yourself. Mo gba àmì tuntun. Mo gba àmì tuntun. I have a new mark on me. Ẹlòmíì àmì tó wà lára ẹ̀ lórí òfin kan. Some people, the mark upon them, ó ní kò jẹ́ kí aláàánú wá. Irú àmì wo ló wà lára mi náà? Mi rí kankan lára mi. Àmì wà o. Ọlọ́run jẹ́ kátàrí fi sí ọ lára. There's a mark. Mo gba àmì tuntun. Olúwa fi àmì tuntun ayé ọmọ mi. I bear a new mark. Paul said, "I bear the mark of the Lord upon me." So àmì wà. Mo gba àmì tuntun. Mo gba àmì tuntun. And your life will begin to manifest it in Jesus' name. God bless you. Go in God's blessing. Go in God's glory and return with a testimony. So shall it be. In Jesus' name we pray. Amen. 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 You are blessed and highly favored. Hallelujah. And also make sure you are sharing it. You are not doing that. I've been saying it. Share it. Call, send it to others. It's not good that if you are not doing it. Bí pé ẹ̀yin tá a ti gbàlà. That means if you have heard the good news, àṣepè ń bí ó ní ẹ dìde fún ìgbàlà ẹlòmíràn ló sọ fún ọ. Mò ń gbàdúrà mí. Okay, ó ní kò sọ fẹ́ ẹlòmíràn. And you will see the glory of God in your life in Jesus' name. So God bless you. God bless you. See you. Bye bye. Oore ọ̀fẹ́ Jésù bá yín gbé o. Kó dúró tí ayé yín o. Jésù Olúwa wa. Àmín. Stay blessed. Bye bye.